Kérésìmesì dé o, ẹ yọ̀, ọmọ aráyé. Kérésìmesì dé o, ẹ yọ̀, ọmọ ènìyàn. Kérésìmesì dé o, ẹ yọ̀. Gbogbo aráyé ló ti ń retí rẹ̀, gbogbo ènìyàn ló ti ń dárò rẹ̀, ọ̀rẹ́ àìrí tí wá sáyé. Emmanuel ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ni ó lò kí ó fi wẹ̀ wá mọ́. Kérésìmesì dé o, ẹ yọ̀, ọmọ aráyé. Kérésìmesì dé o, ẹ yọ̀, ọmọ ènìyàn. Kérésìmesì dé o, ẹ yọ̀. Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. A bí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem, ẹni tí yóò jọba ayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọsánmọ̀, àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí. Mo mẹ́bùn kan wá fún ọba tàbí, mo mẹ́bùn kan wá fún Jésù. Mo mú wá látọ̀nà jíjìn réré. Ohun kékeré mo mú wá fún ọ, jọ̀wọ́ má ṣàì gbọ́ ọpẹ́ mi. Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. A bí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem, ẹni tí yóò jọba ayé ayérayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọsánmọ̀, àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí.